My beautiful and amazing people, it is finally over. Yes, so hey, hey. Make una come out o, make una come hear. Wunmi Kirikiri is finally confirmed as Nurse Feyisara open mouth at last. My people, make I no come dey tell una wetin really happen for inside this very update. Guys, make una come, make we gather watch am together. But before then, I still remember una humble girl Kiss. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ṣe rí, téèyàn ò bá ti ní recording àwọn èèyàn wa lọ́wọ́, téèyàn ò bá dẹ̀ ti ní apart from recording, kí mo lè pè ná, something to confirm that thing, mi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn people yẹn mọ́. Àwọn kankan wà tí nọ́ọ̀sì yẹn sọ so sensitive nígbà tí mo bá sọ̀rọ̀, but what if tí n bá sọ, tó bá dọ̀là, tó débẹ̀, tó lóun ò sọ? What if tó bá ní kí n mú evidence bí kóun ti sọ wá? Ẹ tó understand? Òun ló fà á ni mo fi ń keep quiet, but if I can recall vividly.
Tabade yìí, má keep quiet.
No, ó ní reason na. Tí n bá sọ pé mo fẹ́ keep quiet, mo ní reason. Tó bá pẹ́ nǹkan tí wọ́n allow fóònù lọ sínú ibẹ̀ yẹn, tí a ti ríra wa gbọ́, tá a ti ríra wa record, tí mo ti ráyè gbé kámẹ́rà jáde, ìyẹn ọ̀tọ̀. Kò sí kámẹ́rà, kò fẹ́ evidence, tó bá lóun sọ bẹ́ẹ̀, kí ni mo fẹ́ ṣe? But this is it. Mo bí mo ní kí ló ṣẹlẹ̀, ó ní wípé Ó ní òun receive call truly, pé ìgbà tí call yẹn wá kọ́ lòun rí i, but òun ṣáà later attend sí.
Hold on.
Ó ní then ipe ńgbà tóun request fún wound láti lè mọ what to prepare for, òun ò rí evidence of that wound. Ó lóun ti dénú estate ní gate kóun tó rí wound yẹn, pé òun wá wò pé, "Ah, what's going on?" Ó ní ká lóun mọ̀ wípé nǹkan tó pe òun fún nìyẹn, as small as it is, òun ò ní ever attend, that she will never attend if she has known that it as minor as that. Only then, when she got there, she was downstairs before they took her upstairs. When she got upstairs, they brought Mohbad from a room to another room. She looked so tired, like sleepy, like, she looked lazy. She was lazy. Sorry, he was lazy. I mean, Mohbad was lazy. He then said after then, Mohbad then asked, "Are you the nurse?"
Light on, thank you.
She said that she replied Mohbad that yes, she's the nurse. And she started having this normal interaction to commence the treatment. She said that she applied injection. And when she applied that injection, maybe the second one, Mohbad was reacting, saying she wants to vomit. She then said Mohbad went to vomit. After Mohbad vomited, Mohbad came back. Mohbad came back inside. That she was about to continue before she noticed goosebump on Mohbad. When she noticed goosebump, she said she was the one that said, "Ah, why is Mohbad having goosebump?" Then Wunmi replied to say, "Oh, that is how he normally behaves. That is how Mohbad normally reacts anytime Mohbad is injected. That when they pour water on him, Mohbad will be normal." The nurse then said that she was telling Wunmi that ẹ má rọ̀ mí lé lórí o, ẹ má bà iṣẹ́ òun jẹ́, má kó bá òun o. That Wunmi did not listen. Wunmi did not listen. That Wunmi was saying àwọn òṣẹ̀ṣẹ̀ máa ṣe, àwọn òṣẹ̀ṣẹ̀ máa ta omi lé lórí bẹ́ẹ̀. And the moment they continue doing that, Mohbad was jerking on the floor. Ó ń jerk, ó ń jẹ́ bí kéèyàn máa jerk, like kí ni mo fẹ́ pe kí ni ẹ̀ ná, convulsion. He was convulsing.
Bíi kéèyàn máa ṣe báyìí.
I was, and he was even using ipe Mohbad tún ṣì ń mú ọwọ́ ẹyọ kan sókè, ó ń struggle láti máa fún wọn ní sign pé nǹkan ń ṣòun, pé kọ́ má domi sóhun lórí mọ́, trying to stop while Mohbad was struggling, jerking.
Ó ń struggle.
Wọ́n láti bàbá yẹn jẹ̀rora kú ni o. Now, when the nurse was saying that, the nurse now said she was telling Wunmi that let me do my job, stop all of this.
Don't do this, don't do that, pé tó bá kó bá má kó bá òun o, and the rest, that they did not listen. It was at that moment tóun rí wípé kinní yẹn ti serious lòun wá ṣẹ̀ṣẹ̀ wá ní ibo lòun ti lè rí chemist so that òun máa lọ get àwọn kankan míì mọ́ gbogbo medical terms yẹn. Ó sọ ń pa orúkọ oògùn tó fẹ́ lọ get pé to neutralize whatever that is happening to Mohbad, especially the part of the goosebump and the jerking, that DJ Bami now said, okay, they can get pharmacies nearby, káwọn tó ṣe run downstairs to be looking for pharmacy. That the first one they went to, they couldn't get anything. The second one, they got things they need. But at that moment, Bami was calling back to back to check wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé, kó tó di pé Bami sọ pé ká tètè máa lọ, ká tètè máa lọ, pé wọ́n ní káwọn máa bọ̀. Ó nígbà tóun máa fi dé padà, the nurse said òun ti bá gbogbo wọn nísàlẹ̀, pé wọ́n ti lé Mohbad lẹ̀ flat flat, that òun sọ pé kí ló dé, pé ńṣe náà domi sí lára tó tutù bí ẹni tó ṣẹ̀ yọnu swimming pool. And at that moment, the next thing was ẹ jẹ́ káwọn máa lọ sí hospital. Òun dẹ̀ wọlé sí mọ́tò, Wùnmí wọlé, she mentioned some people and when ó náwọn lọ, wọ́n dẹ̀ ní Mohbad ti kú nígbà táwọn máa débẹ̀. Now I now ask her a question. I remember wípé was there any game to rí, to foresee in the process? Ó ní à kóun má sọ̀rọ̀ jù, wípé táyé Wùnmí yẹn bá fẹ́ bàjẹ́ kó díẹ̀ òun. Àmọ́ ní kí ló ṣẹlẹ̀? Ó ní kí n má worry. Ó ní because òun sọ fún òun wọ̀nẹ̀. Ó ní even gan, ó ní Wùnmí mọ a lot of drugs and injection, that everything tóun kó débẹ̀ ni Wùnmí analyse, tóun ní láti máa bèrè lọ́wọ́ Wùnmí pé, were you a doctor or nurse? Have you been a nurse before? Have you trained before? That it was even through the conversation lòun mọ̀ wípé òun ò ní àti fún ní diclofenac, pé ó ní one particular drug tí ó máa ń gbà different from diclofenac. The question I now ask is that was that very one given to you to administer, or was it administered different from the one you plan to do, or were you giving that particular one to help them, or did they do it on their own? Ó ní kí n fìyẹn sílẹ̀, kí n má jẹ́ ká lọ síbẹ̀, and I kept quiet, and I kept quiet. I don't know if I was clear or I should repeat that part.
No.
So it was at that moment that I stopped my conversation with her and I faced Prime Boy and we're having a conversation and so on. Then I've not been talking to Spending. I was just introduced to him and Spending just told me that, ah, Westo, I've been hearing about you. Maisi told me about you. Anytime Maisi came to check on them, to look after them, to look after them, that Maisi always say, ah, people are discussing your matters, you guys matter, to see how to get help for you guys, to see how you guys can get out of this place and so on. So that was all. That was all. So I don't know why nurse will not show up since that day. I don't know why this issue has remained an issue of suspense. Why there's so much suspense? What happened between Wunmi and the nurse? What did the nurse told Wunmi that Wunmi turned down? What did Wunmi told the nurse that the nurse turned down? What were they exchanging? What was the plan? What happened? What changes? These are the questions we should ask. You went there with some injection, they analyzed the injection, and a lot of people have come to say that those injections are not what killing someone. They cannot kill. They are injections that cannot kill. But at the end of the day, this guy went down after injection went wrong. What went wrong on Mohbad's body? Who changed the injection? Do they even change the injection? Do they change something? Do something exchange hand? Those are the questions that we need to ask. But when the nurse is not coming, and I don't know those who are supporting the nurse or behind the nurse, I don't know, I don't know, I don't know. And these are questions we need to ask. They need to tell us what we don't know. Thank you. All right. Then nípa ti day, ibi tí mo ti wà confused nípa the day that Mohbad died lele. I asked the nurse, which day did you went there? The nurse said She was contacted on Monday, but she was able to meet up on Tuesday. That she was able to meet up on Tuesday around afternoon time. No, towards afternoon time. So that was what she said. And I asked, is it Mohbad? Ó lóun ò dá Mohbad mọ̀, pé first time tó máa rí Mohbad ni. Ó lóun ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, pé òun tiẹ̀ mọ̀ pé superstar kan lòun fẹ́ wá treat. Dàgbà tóun débẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ introduce Mohbad sóhun, and which means that was her first time to see Mohbad. So that was what she said. I don't know if that is true or not. But she really dared Wunmi when she was talking to me, and she was so furious, getting angry at Wunmi, as if Wunmi has done something that hurt her. Like they had a disagreement, which she is now saying that was caused by Wunmi, because she was saying it to me that she was warning Wunmi, telling Wunmi that don't baṣẹ́ ọwọ́ mi jẹ́, má baṣẹ́ ọwọ́ mi jẹ́, which she kind of feeling bad about, that what she was avoiding was what happened. So that's the little I can say. Thank you.
So olórí burúkú Pinky Jókòó Tádé, ayé ẹ bàjẹ́. Ṣé wọn pé mo fi ẹ́ lẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta? So this nothing dey happen. Jókòó Tádé, sórí pé olórí burúkú ni ẹ, olórí burúkú, ayé ẹ bàjẹ́ gan. Ṣé nǹkan tó lè ṣe nìyẹn? Nǹkan tó lè ṣe nìyẹn? Ah, ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ kan bẹ sign petition. O ò lówó tó lè fún àwọn èèyàn ni. Kí ló dé tó ń bẹ̀bẹ̀ pé kọ́ bẹ sign petition? Tó bá fún àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn Naija, fún wọn fún 5,000, kó ní kó wò fún wọn ní 4 4,000, ra data 1 1,000 fún wọn, ní kó ṣí page, kó ṣí fake page jọ, kó wá ní kó máa sign petition, kó máa sign petition, kó máa sign ẹ̀ níbi tó bá lè sign ẹ̀ dé, kó lè go far, kó lè lọ far. Àlọ́ lórí burúkú ni ẹ, kó dẹ́ lè dùn mí fún ẹ. Ẹni tí ò ní rú ẹni kò lè mọyì ẹni. Jókòó Tádé, Jókòó Tádé àtolórí burúkú ṣòbò lábàṣà Pinky, ẹ̀yin méjèèjì ẹ fẹ́ kú lọ́wọ́ mi lẹ́ni. Pinky, wàá jẹ́ mọ́nà sànyà lọ́wọ́ mi lẹ́ni. Olórí burúkú ṣòbò lábàṣà, aláyé àbámọ̀. Pinky, tó bá sùn kó jí o, tó bá sùn kó jí. Pinky, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìsọ̀ǹgbẹ Pinky, ẹ lọ bá mi jí Pinky, ẹ lọ bá mi jí Pinky o. Apín dídò ẹ ókè ẹ tiẹ̀ ti mọ̀. Pinky olórí burúkú, ìyá àtọmọ jọ ń pín dídò. Wọ́n ti ṣẹ́yún o, wọ́n ti ṣẹ́yún wẹ́wẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ́yún ṣá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ́, so kò jọ wá lójú. Èyí tó bá sùn nù yín kọ́ bá mi jí o. Ẹ sọ pé yàrá ìyá yín ti dé o. Wàá jẹ́ sọ́mọ́ náà yà lọ́wọ́ mi lálẹ́ Pinky, ìwọ lórí burúkú ọmọ. Olórí burúkú bàbá tó bí ẹ, bàbá tó bí ẹ ló ṣètè jọ̀ǹpà yìí tí ò tó ẹ. Ẹ Pinky, bàbá ẹ tó bí ẹ yìí kò tó ẹ, kò sọ fún ẹ pé kò ṣọ́gbà ẹ, kò sọ fún ẹ pé Fálànà ṣọtí ẹ. Ẹ bàbá ẹ yìí ò sọ fún ẹ pé Fálànà kò ṣọtí ẹ. Olórí burúkú ọmọ, bàbá oníbàbá tó yẹ kó jókòó, kó fẹ̀yìntì, kó máa jẹun ọmọ. Òòyè ó kẹrù wálé, ó wà láyé bí aláìsí. Àbúrò òjèrè lára ẹ, mọ̀lẹ́bí òjèrè lára ẹ, bàbá tó tún bí ẹ náà òjèrè lára ẹ. Ọlọ́run ló ní kí bàbá yìí kó tasẹ̀ gèrè kó lọ dẹ́lòmíì lóyún. Ọlọ́run ló ní kó lọ dẹ́lòmíì lóyún. Tó bá jẹ́ yìí ó ní pẹpẹ sú nìkan ló dó lóyún, báwo láyé bàbá ò bá ṣe rí lọ́jọ́ tèmi? Tó bá yẹ pé ìyá oní pẹpẹ sú nìkan ni bàbá dó lóyún nígbà ayé bàbá, torí ńgbà ayé wọn ni o, nígbà ayé bàbá, bàbá Pinky rè o, bàbá Pinky, bàbá tó fokú ẹ̀ bí wàhálà, tó fokú ẹ̀ bí yọnu lélẹ̀. Bàbá yìí ló fokú ẹ̀ bí wàhálà, tó fokú ẹ̀ bí yọnu. Pinky, ṣó rí pé wọ́n ti wá fèmí tipẹ́? Ìgbà tèmi ṣe ráyè tiẹ̀ lélẹ̀, mo ṣe ráyè ẹ ní mi ráyè ẹ tẹ́lẹ̀. O ti ké kọjá bí ọ̀wàwà, o ti ké bí ìtajà mi ló pa, o ti ké bí tó ló bu ṣọ́tọ̀nàgì mọ́ lẹ́yìn ọrùn. Èmi ṣe ráyè tiẹ̀ ni o. Mo sọ fún ẹ, mo níṣẹ́ wà ńlẹ̀ lọ́wọ́ mi, ó pọ̀ bàjẹ́ bàjẹ́, ó pọ̀ ńlẹ̀ gan, ó pọ̀ ńlẹ̀. Àṣé ò ti ẹ̀dá nílé, àṣẹ́yìn tẹ́ ẹ̀dá lé, tẹ́ ẹ̀dá lẹ́niwẹ̀, àṣẹ́yìn lẹ máa ń fọ̀lù. Ìwo lórí burúkú ọmọ tó jẹ́ pé gbogbo àwọn àbúrò ẹ̀ sọ nínú àwọn àbúrò ẹ̀ tẹ́ tó ẹjọ́ wà in good times ẹ Ìwọ tó o fẹ́ kọ́ èmi bẹ́ẹ̀ mi ṣe máa ṣe láàárín èmi àti àṣànà ẹ́. Sister yẹn kalẹ̀ jàre. Violence night kò ṣe violence night, mo kàn ní kí n yáwèrè, kí n sọ̀rọ̀ gbáwèrè ẹ̀ lórí ni. Ìwọ tó o fẹ́ kọ́ èmi bí mo ṣe máa ṣe láàárín èmi àtàṣànà, olórí burúkú ara ẹ̀ sọ yìí tó ń bá sọ̀rọ̀ nú àwọn eléyìí, yìí tó bá ń bá sọ̀rọ̀ nínú wọn, mo fẹ́ mọ̀ ọmọ ìyá ẹ̀ tó ń bá sọ̀rọ̀ nínú. Ṣé eléyìí ló ń bá sọ̀rọ̀ ni? Eléyìí tó tiẹ̀ manage tó ṣe nìkáì, eléyìí tó manage tó ṣèyàwó, ṣóun ló ń bá sọ̀rọ̀? Pinky, lọ gbé certificate wedding ẹ̀ síta, ó ṣèyàwó náà. Bọ̀dá ṣẹ̀fẹ̀ ni ẹ̀, àǹfààní àdúgbò ẹni àkàrà òun ní ẹ. Pinky, ẹni àkàrà ló ń ṣe kiri àdúgbò ẹ. Bàbá Tinúkẹ́ ò rí, kò rí, kò bàbá Tinúkẹ́ òbí tó kéré jù kò fún wọn nílé yín lórí ẹ. Bàbá Tinúkẹ́ kò róbì fún wọn lórí ẹ. Ṣé ìwà àtẹlẹ ìlẹ́jọ́ rẹ ni? Ìwà àtẹlẹ eléyìí, ṣé wà tí ẹjọ́ rẹ ni àbí wà tí ó pọ̀ ńlẹ̀ gan o, ó pọ̀ ńlẹ̀ yamayama? Ṣó yí ẹ? Ṣé mo kí mo sọ? Ìyá yìí lẹ́jọ́ rẹ kó tó kú. Olórí burúkú tí wọ́n fẹ́ máa tí wọ́n ń dá sọ̀rọ̀ ìyá àtọmọ, tó ń dá sọ̀rọ̀ èmi àti ìyá Wùnmí, ìyá onípẹpẹsú. Ṣé kí ìyá onípẹpẹsú tó kú, ṣé wà tí ìyá onípẹpẹsú rẹ ni? Bí wà tí ìyá onípẹpẹsú jọjà kí ìyá onípẹpẹsú tó kú ni? Ẹ ìyá onípẹpẹsú, ìyá onípẹpẹsú tá à ń wò yìí, ṣé wà tí ìyá onípẹpẹsú rẹ kó tó kú? Ìjà ló bá ìyá onípẹpẹsú jà títí títí tí ìyá onípẹpẹsú fi kú. Àjàtúkàǹtàgbára ni Pinky. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àti ìyá wọn lé ní ọwọ́ ẹ̀ ni mo ti kọ́. Ìwọ ló faṣẹ́ lé mi lọ́wọ́, ìwọ ló kọ́ mi iṣẹ́. Olórí burúkú ọmọ. Ó wà nílùú èyìnbó, ara àwọn ò gbádùn ara ẹ̀, ara alẹ́ àwọn gan ò gbádùn àwọn. Wọn ò jèrè ẹ́ lé náà. According to the story ká gbọ́, wọ́n ní wọn ò jèrè wọn ní ó kàn wà la, ó kàn wà nílùú èyìnbó bíi ó wà nílùú èyìnbó bíi sandpaper, bíi sandpaper ni gbogbo àwọn àbúrò ẹ̀ àti tó wà New York ẹ̀. Ada, good question. DNA for Pinky o. Ẹ ǹbẹ̀ rí bàbá bó ṣe jóná bíi pálí ṣúgà, ẹ wo ìyá náà bó ṣe jóná bíi ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù. Pinky, bó ló ti wá rí yán níbo? Pinky, báwo ló ṣe di yán ríbo? Àwọn tèmi fẹ́ mọ̀ bó ló ti di yán níbo tó ti di yánrínya. Báwo ni Pinky ṣe di yánrínya? Justice for you. Bàbá àjẹ̀bù, bá àjẹ̀bù ẹ, àfi kẹ́ ẹ ṣe DNA Pinky. Pinky, bàbá àjẹ̀bù máa ṣe DNA ẹ, torí iṣi bàbá àjẹ̀bù dúdú dúdú kó dúdú bí kóró ṣin. Iṣẹ́ ìyá onípẹ̀pẹ̀ sú kí onípẹ̀pẹ̀ sú dúdú bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù. Pinky, ibo ni wọ́n ti wá di yárínya tó ti di yán níbo? Afẹ́mọ́ o. Olórí burúkú Tinúkẹ́ náà, Tinúkẹ́ àkọ́bí ẹ̀, iṣẹ́ Tinúkẹ́ náà dúdú bí ìgbàsẹ̀ wèrè, ìyẹn dúdú ó tún ṣá. Tinúkẹ́ ó dúdú, ó ṣì, ó tún ṣá málámálá, ó ṣá málámálá bí aró ìyọ́ fi ń rẹ Kampala nítòkù. Bí síwọ̀ tí wàá já wá o, afẹ́mọ̀. Bàbá oní ọkọ̀ yóò ń pẹ̀pẹ̀ sú, àfi kẹ́ ẹ̀ ṣe DNA. Wo ibi ọ̀n sí màmá sí àti mọ̀bẹ̀, ìyẹn kò lẹ́jọ́ nú. Ibi ọ̀n sí ìyá onípẹ̀pẹ̀ sú sí, gbogbo rẹ̀ wà lọ́wọ́ mi. Kí bàbá Ìjẹ̀bú kò bá gbà ká ṣe DNA Pinky, máa pé kọ́ lọ bí wọ́n sì ìyá onípẹ̀pẹ̀ sú kán láwo eegun yìí onípẹ̀pẹ̀ sú kán là mẹ́gùn yìí onípẹ̀pẹ̀ sú kán fi ṣe DNA Pinky. Torí èyí èmi náà líyan mo rí fọ́tò èmi bàbá rẹ̀ dúdú tẹsẹ̀tẹsẹ̀ yìí, èmi ìyá Ìjẹ̀bú rẹ̀ dúdú tipárì tipárì yìí. Bísí Pinky ti wá rí pẹpẹ yóòyò òyìnbó pẹpẹ, bí só ti lóyìnbó pẹpẹ húkúhúkú pẹpẹ, bí só ti rí Pinky kì í ṣe olórí burúkú, ó ti bó gbogbo ara tán.
Dédé àlùbáríkà ikú lára rẹ̀. Olórí burúkú tí ó ti bó gbogbo rẹ̀ dànù, ó wá ń ṣe wérewère, ó ń ṣe wóróworó kiri àdúgbò, ó ń ṣe bí ó ń wo wèrè láwò sunkún pọ́n ń wò òun láwò rẹ̀ rìn. Aláyé bàjẹ́, aláyé ṣámálámálá, ó pọ̀ ńlẹ̀. Pinky, wàláì, ó pọ̀ ńlẹ̀. Olórí burúkú obìnrin yìí, ìyá yìí, ó bá àjà tó fi kú ni. Bàbá àjẹ̀bú gan, òun bá bàbá àjẹ̀bú jà, ó kó ìdáríjì bàbá àjẹ̀bú kó pé toró lọ àfokódó ẹlòmíì. Ẹ ṣe ẹ̀yin ṣe bẹ́ẹ̀, ìwọ Pinky àtàwọn àbúrò ẹ àti ìyá àjẹ̀bú, gbogbo yín lẹ sílé bàbá, gbogbo yín lẹ sílé bàbá tẹ́ ẹ̀ jẹ́ kí bàbá nífọ̀kànbalẹ̀. Ìgbà tó sú bàbá ni bàbá lọ fẹ́yàwó mi. Ìgbà tó sú bàbá ni bàbá lọ fẹ́ ìyàwó mi lé ìyá onípẹpẹ súpù ní lórí. Ìgbà tó sú bàbá, ẹ jẹ́ kí n súnlẹ̀ gele gele ya pápá skóńtóló gele yìí lágbára. Ẹ ọmọ dára, ó dẹjọ́ ìyá rẹ̀ ló fi jọ ṣọwọ́ màmá ro ti kàgbà kó o kó o máa dóko kiri. Ṣé màmá rẹ̀ kọ́ ẹ lóko yìí òǹdó kiri? Ẹ dédé okó yìí òǹdó kiri, okó jèrìjèrì, okó alárùn, okó lárùn gbẹ́kẹ̀ yìí òǹdó kiri. Ṣọwọ́ màmá oní pẹpẹ súrò ti kọ́ gbogbo rẹ̀. Ẹ màmá, kì í dẹ̀ ṣe kì í ṣe kẹ́ ẹ fọlórí burúkú lẹ̀ ṣàyé lọ, kì í ṣe kí kì í ṣe yín rè dúró kẹ́ ẹ pé kó lórí burúkú rẹ̀ lọ kó lọ síwájú yín. Aláyé bàjẹ́, ọmọ aláyé bàjẹ́ yẹ fílẹ̀ ṣàyé lọ, ó ti báyé jẹ́ o. Kẹ́ ẹ bá sùn nù kòtò, màmá, kẹ́ ẹ bá sùn nù kòtò, kí n bá fún yín ní 40 reset bí tí fẹ́ràn báyìí, iṣẹ́ máa gbéra sọ, kẹ́ ẹ máa wá bá wa mú sọ́dọ̀. Olórí burúkú ọmọ yẹ bílẹ̀ ṣàyé, ó ń báyé jẹ́, ó ń dójú tì ní. Gbogbo ẹjẹ́ ẹlẹ́jọ́ rẹ̀ máa máa rò kiri. Wọ́n fi ṣẹ́ ní Pinky, wọ́n fi ṣẹ́ ní crying mother and the bereaved, crying mother and the bereaved. Kọ́ńdẹ̀ tó wí kọ́ tó fo lórí burúkú, a máa ké, a máa ké gbé òfò, a máa ké bí àgbòsí. Ah, King White, you broke my heart. King White, you broke my heart, you broke my heart. Ah, ọkùnrin ò pọ̀, ọkùnrin ò pa mí lẹ́kùnrin láyé mi rí. King White, you be the first, you be the second person. Olórí burúkú asunkúnrojọ́ ilé rẹ̀ fẹ́ tú, ó dá lérú ju nǹkan mi lọ. Màmá, ìgbà ìyẹ kẹ́ ẹ máa kọ́ Pinky lẹ́kọ̀ọ́ lé màmá, kẹ́ ẹ̀ ń ṣe kẹ́ ẹ̀ ń bá kiri. Ṣé dédé customer yẹ̀yìn náà ń ta pepper soup fún gbogbo wọn rẹ̀ ń lọ ká mọ́kànnà, gbogbo wọn lóko wọn ń wọnú òbò yín màmá. Ẹ màmá lí ìyẹ kẹ́ ẹ máa kọ́ Pinky lẹ́kọ̀ọ́ lé pé èèyàn kì í tójú lé bọlé kiri, èèyàn kì í dókó kiri. Ẹ kò ṣe yẹn. Gbogbo customer oní customer ìbáwájẹ pepper soup lọ́dọ̀ yín rè máa ń rẹ̀yìn mọ́lẹ̀ ní ṣọ́ọ̀bù àti ẹ̀gbọ́n pàpà wọn ṣọ́ọ̀bù rẹ̀ ń gbé wọn ló níye ọjọ́ tẹ́ fi sun ṣọ́ọ̀bù. Olórí burúkú tí ó tó jẹ́ pé kò olórí burúkú Pinky kò jámọ́ kankan o. Wàláì, tẹ́ ẹ bá rí bàbá ẹ̀, ẹ fún bàbá lówó jẹun. Tẹ́ ẹ bá rí bàbá Pinky, ẹ fún bàbá Pinky lówó jẹun. Kò rántí lé o. Òun àtàwọn ọmọ ìyá ẹ̀ wọn kì í sọ̀rọ̀, àti tó wà New York o, àtàwọn tó wà Nàìjíríà o, kò ń bá wọn sọ̀rọ̀ o. Ṣé o mọ̀ pé Pinky yìí kú ẹ ní bọ̀bọ́ yìí gbà kú àbúrò ẹ̀ yìí? Ṣé ẹ rí bọ̀bọ̀ tó wà lẹ́yìn mi? Ṣé ẹ rí ọmọkùnrin? Ó ti late, ọmọkùnrin ó ti kú. Ibi tí ẹ̀gbọ́n Fáṣọlá, ẹ̀gbọ́n Rájí Fáṣọlá, ṣẹmọ Rájí Fáṣọlá, ex governor Lagos State, olórí burúkú yìí, uncle Rájí Fáṣọlá, Pinky do uncle Rájí Fáṣọlá, ó wá lọ àdódùn, Ó lo àdódùn fún màá yẹn. Nígbà tó wá lo àdódùn fún màá yẹn, ẹ one night stand, àṣànà one night stand. Gbogbo àwọn tó ń support Wùnmí náà ló jẹ́ àṣànà, àṣànà one night stand. Ó ṣà ń dó bàbá. Nígbà tó fẹ́ dó bàbá, tó fẹ́ gbẹ̀mí bàbá, bàbá wá gbalé fún un. Ṣóye yín? Bàbá gbalé fún un sọ́gbà, bàbá ṣí ṣọ́ọ̀bù fún un, ó ń ta wáìnì. Olórí burúkú a máa fọ́nbù òun ta wáìnì, òun ṣe gbá. Uncle Fáṣọlá ló ṣí ṣọ́ọ̀bù wáìnì fún un. Bàbá yẹn wá gbalé fún sí ọgbà. Bàbá wá wá lọ sílé ńjọ́ yẹn. Bí bàbá ṣe ká ọkùnrin pẹ̀lú ẹ power tap o, Olúwa o, please power tap. Ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́, wọ́n ẹ jọ̀ọ́. Ibi tí ọkùnrin Fáṣọlá ti rán wá Pinky lọ sílé, ibi tó ti wá lọ sílé, wọ́n wá ka pẹ̀lú ọkùnrin mi, wọ́n ka pẹ̀lú ọkùnrin mi. Ṣóye yín? Ibi máa yẹn ṣáà, ọ̀rọ̀ yẹn pọ̀ gan o, ó pọ̀ gan. Olórí burúkú ẹ̀yà gé má wọ ni o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ọbẹ̀ tí ṣéǹjì pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣá lọ sọ́dọ̀ Pinky kẹ́ lọ gé àgè má wọ lára ẹ̀. Anamáyọ̀wá ń parọ́ ni, Anamáyọ̀wá àti Ápú wọ́n ń parọ́ ni. Àgèmáwọ̀ original òun ló ṣe fún Pinky eléyìí. Níbi tí bọ̀bọ̀ ìyàbúrò ẹ̀ yìí kọ́ ló ń fọ̀run kẹ́ ẹ, ẹ̀yin èmi àti yín àní ṣe sábàbí aburú o. Níbi tó ti ń gbèjà ẹ̀gbọ́n ẹ̀, orí ọ̀rọ̀ yẹn ni bọ̀bọ̀ yìí kú sí. Bọ̀bọ̀ tẹ̀ ń wò lẹ́yìn mi, àbúrò Pinky yìí, orí ọ̀rọ̀ yẹn ló kú sí. Ó dẹ orí ọ̀rọ̀ yẹn làbúrò ẹ̀ yìí kú sí. Ẹ̀gbọ́n Fáṣọlá yẹn náà ó padà kú. Ó wàá tún ní ọpọlọ tó ń rò, orí ẹ̀ ò pé, ó tún ń ṣorí burúkú kiri. Wàá máa ṣe. Ẹ jẹ́ kí n gbé bọ̀bọ̀ ìkúrò tóró ti kú. Kò sí ìtò kan ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mo kàn gbé wá pé kọ́ kí n fi ṣe example ni. Bàbá, ẹ bọ́ síbí. Bàbá, ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí. Kẹ́mi Ọlágùn o bàbá ẹ, Kẹ́mi Ọlágùn, bàbá onífìlà green, ọmọ Nàìjíríà rere kan re bàbá ẹ. To serve Nigeria is not by force bí àṣà lẹ́gẹ́. Ọmọ Nàìjíríà gidi re bàbá. Bàbá wọ white tọ̀wọ́n tún la green mọ́. Ẹ ṣáà kó ẹ̀tọ́ ọ̀lù bàbá, ẹ kó ẹ̀tọ́ ọ̀lù. Ẹ̀yin sì wà láyé bàbá. Olórí burúkú ọmọ yẹ bí yòó ń pè rẹ̀ Yéjídé ìsọ̀rẹ̀ di Pinky bàbá Yéjídé tùlá sọmọ wá, Yéjídé tùlá sọmọ wá. Olórí burúkú ọmọ tó pera rẹ̀ ní Pinky, Yéjídé lásọmọ wá, Yéjídé lásọmọ wá. Olórí burúkú ọmọ tó pera rẹ̀ ní Pinky o, Yéjídé lásọmọ wá. Bàbá, lọ́jọ́ kò mọ ẹ̀sọ́ ń Yéjídé àbíbákọ̀ Yéjídé rẹ̀ sọ olórí burúkú ara rẹ̀ sọ́ra rẹ̀ Pinky. Bàbá, mò ń bá yín sọ̀rọ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, kẹ́ ẹ̀ má gbọ́ ohun mò ń wí yín, kẹ́ ẹ̀ má gbọ́ ẹ̀wì Yéjídé, kẹ́ ẹ̀ ní kó yé orí burúkú ṣe orí burúkú ìlẹ́gi mọ́ Yéjídé lọ́rùn, ó ń dà lúrú. Ẹ̀wì Yéjídé kó yé wo Pinky, ó pọ̀ ńlẹ̀ gan, kò shock ẹ, e no shock you ẹ, ó pọ̀ ńlẹ̀. Wo lórí burúkú ọmọ àbíǹpàbẹ́, ọmọ òṣì, ọmọ tó fi ń ṣépè fọmọ. Ó dá lè Pinky, ó dá nílé. Mo challenge gbé wedding certificate ẹ̀ síta Pinky. Obì kán pa obì láwẹ́, kán pa kán la obì sọ́nà mẹ́rin, ìdá kan sónú ẹ̀ wọn ò fi tọrọ lórí ẹ̀ Pinky. Pinky, Ọkùnrin ò fún bàbá tó jókòó yìí. Bàbá yìí dẹ̀ ké títí tí bàbá páwọn fẹ́ jóbi. Bàbá kẹ́ máa jóbi, máa jóbi, lámọ́kọ wálé kán wá ṣèyàwó ẹ, lọ́mọ́kọ wá kán ṣèyàwó fún ẹ kí n lè robí jẹ. Bàbá Ìjẹ̀bú tẹ̀ ń wo yìí, bàbá gbádùn òbí pọ̀, bàbá láìkó òbí gan. Bàbá pariwo fún Pinky títí tí pé kó mọ́kọ wálé, torí àwọn ará Ìjẹ̀bú wọn kì í fòbí ṣeré. Ó wà nú ẹrù ìyàwó ẹ. Wo èjì bàbá nísìn, Pinky, wo èjì bàbá, wo èjì ẹ, bó o ṣe jẹ́ kí bàbá róbì jẹ títí ọlọ́jọ́, títí àgbà fi dére yẹn. Ó kò jẹ́ kí bàbá rí obì jẹ. Ìyàwó sàárà ló ṣe wọ́n kọ̀ wá mú ẹ, buy one get one free lọ fi ẹ ṣe. Bó o ṣe jẹ́ kó bàbá jẹ obì lórí ẹ nìyẹn. Ọmọ tó kéré sí ẹ, tó ṣàkéré sí ẹ ló nà ká sókè yẹn níjọ́ tó tí yẹn náà kun làálì, tó kun làálì bí àwọn ará makaranta. What?
So, Mom, we have to hurry up and get the pizza because it's.
I'll call Daddy to get pizza. Don't worry. I'll get Daddy to get it. I'll call Daddy to get it. Ibẹ̀ lọ́kùnrin máa wà téèyàn bá ti sọ fún ẹ. Tíyẹn náà kun làálì, tó kun làálì sí gbogbo ọwọ́, fáàrí ará oko bíi tàwọn ará makaranta, àwọn ará ilẹ̀ Haúsá. Ó dánlè wọ́n ròyìn ẹ, wọ́n fi ẹ́ tì.
What are you doing?
I'm not doing anything. I'm busy. I'm talking to my friends.
Mom, can I have salad?
Have what? Salad? I didn't make salad unless I will go to the store to get it. Mommy, eh, Mama.
Mom is in the freezer.
Salad?
Yeah.
I don't have salad. You guys want yogurt?
Yeah.
Okay, let me give you yogurt. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap power tap, mò ń bọ̀. Ní kí n sáàbù ọmọ mi.
The yogurt is our favorite. Yeah. Yogurt is good.
Jordan. Jordan.
Yes, Mommy.
You want yogurt?
Yes.
Like, come and have yogurt.
Mom, I don't want that one.
Which one do you want?
The strawberry.
This is strawberry now.
Mom, my favorite strawberry.
Yeah, leave that fridge now. Yeah. Go and carry it.
That one is mine.
So, this is yours. I love you. Don't make a mess. Don't make a mess. Oh. Hmm? Tí yẹn kó làálì jọ.
I think it tastes good.
Tó kó làálì jọ sọ́wọ́. Ó tọ́ ó ràn wọ́n lọ́wọ́. Wọn ò jà àǹfààní ẹ. Àwọn ẹ ò gbádùn ara ẹ, ara ilé àwọn gan ò gbádùn àwọn. Hmm? Kò sẹ́ni tó gbádùn ẹ. Wọ́n ròyìn ẹ báyìí, wọ́n ròyìn ẹ, wọ́n fi ẹ́ tì. Àwa là ń overhype ẹ. Ẹ overhyping ló tó, overhyping tó pa Lẹ́kí, òun ló pa Pinky lórí TikTok. The same overhyping tó pa Lẹ́kí, òun ló pa Pinky náà lórí TikTok.